Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gan. Mo ń bọ̀. Voice note Sam Larry mo ń pè. Now, ẹ má gbàgbé pé àwọn ọlọ́pàá sọ pé five suspects làwọn mú. Up to today, Ọlọ́run wọ́n ti gbé sí. No case to answer. Ó ti wà ní mọ́ṣúárì. Ọlọ́pàá ò mà tí ì pé Sam Larry. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ má gbàgbé pé ọlọ́pàá ò tí ì pé Sam Larry up to today kó wá define nǹkan tó sọ yẹn. Bàbá petition Sam Larry. Sam Larry wá sí police station. Ó ní bàbá kọ́ lòun ń bá wí. Wọ́n dẹ̀ jẹ́ kó máa lọ. Sam Larry ò bọ́ síta láti sọ pé bàbá kọ́ lòun ń bá wí. The fact pé Ìyábọ̀ Òjó sọ pé Sam Larry, Ọba Saheed Elegushi ló ń bá ṣiṣẹ́. Ọba Saheed Elegushi lóòótọ́ ó bọ́ta, ó disclaim Sam Larry, but up to today Ọba Saheed Elegushi kò máa bọ́ta láti disclaim Àṣànà. Ṣé a máa wá sọ pé Ọba Saheed Elegushi ó mú Àṣànà ni? Dó Ọba Saheed Elegushi sọ pé òun ò rí Àṣànà sójú òun rí, but èmi sọ fún yín lẹ́ni pé Ọba Saheed Elegushi ó mú Àṣànà. I'm not going to talk much about that because we are waiting for the prosecution to start and we can take it up from there. Ṣé ń gbọ́ mi? Ẹ má gbàgbé pé màá rewind voice kan fún yín sìn. Màá play voice kan fún yín. Mo ń bọ̀. Mo fẹ́ play voice kan ní bọ̀, màá kọ́kọ́ play kan fún yín náà kí n tó play kan. Ẹ má bínú. Mo ń bọ̀. Mo ń bọ̀. Yeah. Yeah. Mo ń bọ̀. Blogger Yamaneg ni ó sọ nǹkan kan towards the end. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín náà, bínú. Ẹ má bínú. Ah, kí ni yóò máa sọ̀rọ̀? Kí ló dé tí ó sọ̀rọ̀? Ah, ẹ wá o, nǹkan kan ti ṣẹlẹ̀ o. Kò sọ̀rọ̀ o. Mo ń bọ̀, ẹ má bínú. A play ẹnjọ́ yẹn, ó sọ̀rọ̀. Ẹ ní sùúrù. Ń bọ̀. Ah, wọ́n ti bà voice note yìí jẹ́ o. Voice note yóò sọ̀rọ̀ o. Ok. Ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù, mo fẹ́ play nǹkan kan fún yín. Ah, àṣírí ti tú o. Voice note yóò, voice yóò sọ̀rọ̀ mọ́ o. Ah, ah, kí ló ń ṣẹlẹ̀? Ń bọ̀.
Voice yẹn ò sọ̀rọ̀ mọ́ ṣá.
I don't know. I swear to my living God. Wọ́n wá kí fún mi pé wọ́n wá lọ hospital. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Kò sọ bá pé nǹkan báyìí mo ṣe ní ìwọ. Mo ń bú ẹ, mo kú ẹ, mo sì sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, ìpè mi ìdí kankan fún ẹ.
Yeah, mo download ẹ̀. Máa check mbẹ̀.
Mo fi é sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láì tàláì tí nǹkan kan máa ṣe èmi àti tí bá kọ̀ kú. Kò sẹ́ni tó máa wá fún ọ, ó máa regret it for the whole life. Ó máa regret gbogbo life ẹ̀. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where's my other phone? Where's my
Ṣé rí ibi tí mo ti ní problem pẹ̀lú a lot of people? Báwo lèèyàn ṣe máa gbọ́ irú voice note yìí? Ẹ máa sọ fún mi pé Àṣànà innocent. Make it make sense. Báwo lẹ ṣe máa gbọ́ voice note yìí? Tẹ máa sọ pé Àṣànà innocent. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé rí majority of àwọn tó ń sọ pé tó ń support Àṣànà, mo ti sọ fún yín, ìmí inú wọn ọmọ àlè ló gbé wá fọ́kọ ẹ̀, olóṣó ní ìmí inú wọn. Ṣé wá rí most of them, wọ́n bí ọmọ obìnrin, wọ́n ti gbàgbé pé ojú tó ń pa ojúgbà ẹni òwe ló ń pa fún ni. Just because wọ́n bí ọmọ obìnrin ló ṣe ń support Àṣànà. Mo wá sọ fún yín lẹ́nu pé kó jẹ́ pé ọmọ obìnrin lèmi náà bí, ọmọ lọmọ ń jẹ́. Odindi ọmọ, full grown up boy, ọmọ 26 years old, ó wà pẹ̀lú ẹ part nine 24 hours, 48 hours, 72 hours. Ọmọ yẹn wá kú, kí partner yẹn wá máa sọ fún wa pé òun ò sí ńbẹ̀, kò síbẹ̀ ìgbà tó fún lẹ́sẹ̀, kò síbẹ̀ ìgbà tó fọ́ mọ́tò, kò síbẹ̀ ìgbà tó kú, òun ò síbẹ̀, òun ò rí nǹkan kan. Wọ́n dẹ̀ ń claim pé ìwọ àtọmọ yẹn lẹ́wà lókè tó ń fi rí mọ́. Òkè ó mọ́ ń pakú yẹn, ta ló wọlé wá? Bó ṣe ṣẹlẹ̀ nìyí o, own up. Báwo lẹ ṣe expect òbò transformer, òbò Lẹ́kí náà kó own up? Wọn kì í own up. Tó bá ká wọn mọ́bi tó ti ń bá wọn sùn gan, á sọ pé òun àti boy, òun àtọkùnrin yẹn, àwọn ohun ẹni tó ga jù ni. You will never see them owning up. Ẹ̀yin ìyá kan wá jókòó, ẹ wá ń support ẹ. Mi ní kẹ́ castigate ẹ, honestly, but let's be truthful with ourselves. Ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlìkìyámọ̀. Ẹ má sọ pé torí ẹ hate àwọn tó ń expose ọmọ yìí. Ẹ má sọ pé torí ẹ feel pé this is the time for me to attack this lágbájá, let me speak against it. Ẹ fira yín ṣírò pé ọmọ yín obìnrin, ọkùnrin kan pàdánù. Ṣé máa sọ pé kò ń ṣẹjọ́ ẹ̀ ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Èèyàn wá gbọ́ irú voice note tó tó yìí. Ìyábọ̀, gbogbo energy tó gbé sórí Naira Marley, kí ló dé tí ò ṣe gbé sórí ọmọ yìí tó wá ń fi eléyìí tó ń pampa ẹ̀? Ṣó ti gba percentage nínú owó tó dá fọ́mọ yìí ni? Ẹ má gbàgbé pé account charity òun àti Tonto Dikeh lọ́kọ́kọ́ gbélé pé kó máa fowó sí. Kí ló ṣẹlẹ̀ sówó yẹn? Because mi ìgbọ́wọ́ eléyìí rí. Ìyá Mohbad tún confess fún Ìyábọ̀, Ìyábọ̀ tún lọ ń bẹ̀ ìyá Mohbad. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àní mo fẹ́ yẹ kẹ́ wá challenge mi pé sẹ́ Àṣànà innocent, kẹ́ prove it beyond reasonable doubt. Àbí nǹkan tí mo sọ lẹ́yìn? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where's my line? Where's everything? You want ló fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti.
Ṣé ti rí now? Wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmọ́lú àfi tí kú bá mólú lé wọn lọ.
Ẹ gbọ́ statement tí Mohbad sọ mbẹ̀ yẹn. You want to post it tóun bá ti kú tán. Ó ní o fẹ́ post gbogbo nǹkan tó wà ńbẹ̀ tí n bá ti kú tán. This is a boy tí ò tí kú tó ti ń sọ̀rọ̀. Ṣé wọ́n ti fi nǹkan kan wọ́n ni? Ṣé wọ́n ti ṣerú ẹ̀ fún rí ni? Kí ló mú ẹ tán tí ì ṣe fún ẹ tí ò tí kú tó ti sọ pé o ti lọ kó gbogbo nǹkan nú fóònù mi, ìyẹn ló fẹ́ máa post tí n bá ti kú tán? Ọmọ yóò ti ẹ̀dẹ̀ wá sọ Mohbad donírọ́. Everything tí Mohbad sọ ń pa ọmọ ẹ̀ lọ́mọ ẹ̀ wá ṣe. Immediately tó sọ pé Mohbad kú, ó sáré lọ gbé engagement photo tí wọ́n fọ́ọ̀sì bàbá Mohbad, tó yẹ pé bàbá dé normal fìlà, ó sọ fìlà orí bàbá, ó sọ di abetí ajá, etí ni bàbá fi gbé fìlà dúró. Ìyá Mohbad náà, gèlè wọn dàbí gèlè ọmọládùn kẹ́ńkẹ́lẹ́wò. Kí ló dé tó yẹ pé Mohbad kú, fọ́tò tó ti fọ́ọ̀sì wọn ṣe tó ṣe introduction ló sáré send sí Gistlover? What are you trying to portray to us? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ tó fẹ́ post àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè láàárọ̀ fún kan tí mò ń pè fún wo. Wọ́n ní èsì mo fi ń pè ọ́, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì tó bá yẹ pé
Now, ṣé rí, ẹ lè sọ pé voice note ti pẹ́, èmi máa ń pick point ni. Why tí Mohbad ṣe sọ pé ìwọ àtàwọn family yín, ẹ̀yin ọlọ́kọláya tẹ̀ ń wò mí, mo fẹ́ kẹ́ bá mi dáhùn sí kankan. Tẹ́yìn àtọkọ yín bá ń jà sí, kò tí ì kan ti family, ṣé ọkọ yín máa sáré pé family ni? Why tí Mohbad sọ pé ìwọ àtàwọn family ẹ tí mọ̀ kankan? Kí ni àwọn family Àṣànà ń ṣe fọ́mọ yìí? Kí náà fi ń ní lára? Kí náà fi ń fún ní depression? Àwa wí tán, wọ́n ní Naira Marley fún depression. Depression tó ń gbà nínú ilé gan, ó ti pa sára. Ojoojúmọ́ ló ń dẹ́rù bá, tó bá ṣe báyìí, ayé ẹ̀ máa bàjẹ́ bí ti ní tún fọ̀ṣì ni. Ẹ wá sọ fún mi, ṣé Mohbad ò ka mọ́nú ilé lórí matrimonial bed wọn ni? Ẹ gbọ́ tí Naira Marley sọnù voice note tí mo play lánàá. Ó ní he said a lot of things. Ó ní àwọn parents òun nìkan ní nǹkan tó ń ṣe òun yé. Am I communicating? Ó sáré sọ pé wà àtàwọn family ẹ. Ẹ ti mọ̀ ẹ́ pé definitely àwọn family Àṣànà wọ́n ti ṣú ọmọ ẹ ní ṣégè tó fi sọ pé ìwọ àtàwọn family ẹ. Tí family Àṣànà bá da sọmọ ẹni, kò ní máa tẹ́ńbẹ́lẹ́ family wọn yamayama. Am I communicating? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàtẹ̀yìn wà láìtàláì, I swear to my living God. Wà láìtàláì lè máa fi ṣe.
Ṣẹgbọ́n, ẹ ti ń ṣe tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ẹ má gbàgbé pé Naira Marley sọ pé Mohbad sọ fóun pé ìyá òun àti bàbá òun mọ nǹkan tó ń ṣe òun. Ẹ ti ń ṣe tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Kí náà ṣe tẹ́lẹ̀ fún Mohbad tán jẹ lọ? Kí náà ti fojú ọmọ yìí rí tán ti jẹ lọ? Kí lóye tọmọ yìí ń sọ̀rọ̀ ikú? Ẹ dẹ̀ máa lọ play voice net fún yín sìn. Blogger Yamaneg sọ fún wa, ó ní Mohbad ń sọ̀rọ̀ lálẹ́ ẹjọ́ yẹn bí ipò tí mo pé òun máa kú ni. Àṣànà, wò mí dáadáa, bó o bọ́nú ẹ̀ ṣó lọ́kì. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ, àní mo fẹ́ mọ́ ẹni tó mọ̀ kó kúrò ní local Nigeria, kó bọ́ sí international, kó mọ Kamala, kó mọ Trump, kó mọ Obama, àrí justice. Gbogbo àṣírí kọ̀ọ̀kan tí ò bá tú, sọ pé ìyá kan ló bí mi, bàbá mẹ́jọ. Mo fún ẹ láyè ṣe ṣò fún mi, pè mí lẹ́ni orúkọ Àṣànà wáhù mi no ṣọmọ pé kò ń ṣe ìbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́. Má fi pé o ti wà vindicated àbí o ti ń win báyìí. No, Àṣànà, ṣọmọ pé má pòwe kan, mo máa sọ pé the end will justify the means. Àgò ló máa dẹ́dì yẹgbẹ̀yìn. Àṣànà, I swear with my mother's grave, I swear with my father's grave, Àṣànà, tí ò bá faṣọ kékeré roko ọba, wọn wá lè ṣáàjẹ o, kán wá lọ fi ẹ́ sí apartment.
But tí àṣírí ẹ tí ò bá tú fún gbogbo ọmọ aráyé kan rí pé wọ gangan ló wà lẹ́yìn ikú Mohbad, pè mí lọ́mọ àlè. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lẹ́yìn àwọn tó kó ẹ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry, ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lẹ́yìn gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ń pa mí sí wàhálà. Now share you say my cloud wait. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming.
Ok, ṣe ti gbọ́? Ó ti ṣe yẹn tán. Yeah, mo ń bọ̀, mo fẹ́ play nǹkan kan. Now, mo ń bọ̀.
As it should.
Mo ń bọ̀. Ẹ ní sùúrù. Yeah. Yeah. Voice note tí mo fẹ́ play yìí, tó bá yẹ pé òótọ́ ọwọ́ Àṣànà mọ́, kí ló tó yẹ pé at every little opportunity Àṣànà máa ń parọ́ gan. Ó pe bàbá Mohbad níjọ́ yẹn, kò mọ̀ pé voice note ti wà lọ́wọ́ tèmi, kò mọ̀ pé a ti play voice note yẹn. Àwọn olùlẹ̀ nation wá pé wọ́n ní ṣó bá bàbá Mohbad sọ̀rọ̀. Ó ló ti pẹ́ tóun ti bá bàbá Mohbad sọ̀rọ̀. Wọ́n wá ní but voice note kan circulate pé ó pe bàbá. Ó wá ní ah, ó ní ah, òun ò rántí mọ́. Ẹ jẹ́ kí n play voice note yẹn fún yín.
Voice record of Wunmi and Baba Mohbad take shele for media. My people, yes, so they say this one happened yesterday evening.
Ẹ máa gbọ́ lọ.
After Wunmi find out say some set of people go dey kosi kosi her son for TikTok.
Mo ń bọ̀, ẹ ní sùúrù, mi fẹ́ play ohun yẹn. Mo ń bọ̀.
Wunmi.
Mo ń bọ̀, ẹ hold on. Mo ń wá voice note yẹn gangan. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká tún.
Hello?
Ẹ máa gbọ́.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí kò bá pa ìyá mi máa tó bí burúkú ni. Tí kò bá pa yín bàbá.
Ẹ jẹ́ kí n tún play.
Hello?
Ẹ máa gbọ́.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí kò bá pa ìyá mi máa tó bí burúkú ni. Tí kò bá pa yín bàbá. Tí kò bá pa ìyá mi, ẹ máa tó bí burúkú ni. Títí.
Ṣe gbọ́? Ẹ gbọ́ nǹkan tó sọ. This is a boy tó sọ pé o nífẹ̀ẹ́. Ẹ má ṣì mí gbọ́, ṣe pé sometimes ẹlòmíì á nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò ní nífẹ̀ẹ́ àwọn èèyàn ọkọ ẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Ẹlòmíì lè para ẹ̀ lórí ọkọ ẹ̀, but àwọn ẹbí ọkọ ẹ̀ kò ní nífẹ̀ẹ́ wọn. This is a family tí ò dá ẹ láàmú. This is a family tí ò ní ẹ lára. Tí bàbá Mohbad bá dá ẹ láàmú ni, Mohbad ò ní kú. Tí bàbá Mohbad bá ní ẹ lára ni, Mohbad ò ní kú. Bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad àríjẹ́ ń di ìbàjẹ́ ni. Ó ní nǹkan tó ní sínú tó wọ̀ sí Àṣànà. Ó lè pa Àṣànà. Ó dislike Àṣànà with passion. Máa play voice tòun náà sí i. Ṣùgbọ́n torí ìjẹkújẹ tó bá jẹ́, but a lè blame ẹ náà. Ṣe wọ́n ti pọ́ sọ́nu voice note yẹn? Ó lóun ò lè jẹ́ kó pa òun bó ṣe pa ọmọ òun. Kẹ́ lè rí pé Mohbad ló fẹ́ Àṣànà, ṣùgbọ́n Àṣànà àti Jùmọ̀kẹ́ àwọn ló take total control of that family's life. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, Àṣànà ò ní ní effrontery. Bàbá tó ń mọ̀nù lọ́wọ́, bàbá tí ọmọ kú fún tí ò lè rí ọmọ ẹ̀ mọ́, bàbá tí gbòǹgbò ilé ẹ̀, eyín ọkọ ẹ̀, aláṣeyọrí inú ilé ẹ̀ tó kú.
Few weeks after, ó pé òun gbé ṣépè, oní tí kú bá pa parí olódó. Báwo ló ṣe máa fi parí olódó? Báwo ló ṣe máa fi wé ọmọ tó ti dàgbà? Wọ́n ní omi ló dànù àgbò fọ́. Parí olódó tí wà tí Mohbad bá dóra yín, ìyẹn tó bá gbọ́mọ àlè tó gbọ́ wá bí parí olódó. Ó sì lè bí parí olódó mi. Bàbá Mohbad ni ò lè bí Mohbad mi mọ́. Tí bàbá Mohbad bá tiẹ̀ máa bí ọmọ mi, kò lè bí èyí tó máa dàgbà bí Mohbad. Ó wá gbé bàbá oníbàbá òun gbé ṣépè lórí parí olódó ọmọ oṣù 5. Tó yẹ pé tí ìkọ́kọ́ bá ṣe parí olódó lénìí, ó sì lè lóyún, ó sì lè bí mi. Bàbá yìí ni ò ní rí ọmọ ẹ̀ mọ́. Bàbá yìí ni ò ní rí breadwinner nu ilé yẹn mọ́. Ó wá wo bàbá yìí, ó wo pé ṣẹ̀ṣẹ̀ lose ọmọ. And this is the boy we call husband of my youth. Àjọṣe kékeré ni, àjọ dàgbà ni. Sórí pé gbogbo traces tó ń portray yìí, ó ti show pé gbogbo story tó máa ń sọ bàbá ńlá irọ́ ni. You are just putting it to the faces of gullible Nigerians to pity you, to see reason for you not to mourn, to see reason behind your lies. Ah, ṣé parí olódò mo pé pápá lolo. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọbìnrin sọ́mọ ni wọ́n ìṣẹ̀tọ́nì. Sọ́mọbìnrin sọ́mọ ni. Sọ́mọbìnrin sọ́mọ ni. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá sọ́mọbìnrin sẹ́ni náà. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn tó kọjá yìí. Sọ́mọbìnrin sọ́mọ ni. Ẹ bá kọ́ mọ́ ìkọ́kọ́ ní àbí.
Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹ̀ ní, tí nǹkan kan bá fi lè ṣe pápá lolo, bàbá máa kúre, bàbá máa sunre. Ẹ bá mi gbọ́ lọ́n tóbi, ẹ bá mi celebrate bàbá Mohbad, ẹ bá mi celebrate wọn, ẹ bá mi celebrate wọn, ẹ bá mi gbàdúrà fún bàbá. Bàbá gidi ni, bàbá gidi ni bàbá yìí. Ẹ bá mi gbọ́ lọ́n tóbi, ẹ bá mi gbọ́ lọ́n tóbi, ẹ gbọ́ lọ́n tóbi ni, ẹ bá mi gbọ́ lọ́n tóbi nínú ayé bàbá Mohbad, ẹ bá mi gbọ́ lọ́n tóbi. Voice note, voice note àṣàdá ni. Ẹ bá mi gbọ́ lọ́n tóbi nínú ayé bàbá Mohbad. Ẹni bí bàbá yẹn ṣe dákẹ́, wọn ò bí pọ̀ rí ìyá láyà ẹ̀dá kò bá wọn bàbá ọ̀mùtí kan ṣe. O ò ní sọ̀rọ̀ yẹn tán á dá padà fún ẹni. Ẹ wo bí bàbá yẹn ṣe dákẹ́. Mo sọ fún yín pé níjọ́ tí kinní ìṣẹ̀lẹ̀, bàbá Mohbad ò tí wà telephone wise, smartphone wise. Bàbá lòun ò mọ bí kinní ṣe bọ́ sí recording. Mo ní bàbá ṣẹ́yìn lẹ record ni. Bàbá ní àǹtí Búkì, mi ì mọ bó ṣe record. Ó ní bó ṣe pè mí tán tó pa mọ́ mi létí ní voice kankan, ó ní ní ohun ẹ̀ tún ń dún. Bàbá láwọn wá mú lọ fọ́mọ àwọn pé bá mi wò, ohun yìí ń dúnnu kinní yìí. Lọmọ wọn wá bá wọn wò ló ní record ló wà. Mo ní bàbá ẹṣọ́ ẹ̀pẹ́ tẹ record. Bàbá ní Ọlọ́run rí àwọn, bàbá lòun ò tẹ record. Ẹ̀wẹ̀ tí ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, ó sọ pé wọ́n fẹ́ pa ẹ́ bó ṣe pa Mohbad. Ó ní bàbá fẹ́ pa ẹ́ bó ṣe pa Mohbad. Ẹ wo ọmọ yìí, lying with her full chest, lying with her full chest. Bàbá yóò súnmọ́ ibi tí Mohbad wà tó fi kú. Ìyá Mohbad ló wà bẹ́ẹ̀ Saturday tó lóun fẹ́ lọ gba pọ́nrán Sunday. Abẹ́ ẹ̀gbọ́n mi, bàbá yóò súnmọ́ bẹ́ẹ̀ yẹn rárá. Ẹ wo bó ṣe yí irọ́ mọ́ bàbá yìí, irọ́ tó ń pa kiri fáwọn jísù èrè nìyẹn. Ẹ wo irọ́ tó yí mọ́ bàbá yìí pé ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Mohbad. Ẹ tó bá ti jẹ́ pé bọ́ọ̀ náà ṣe fẹ́ pa Pápá Lolo nìyẹn, ó jẹ́ kó máa fi lọ̀yàn. Ṣé bí Jùmọ̀kẹ́ ṣe pa gbogbo yín tẹ́ fi kú mẹ́ta lọ́wọ́ ẹ̀ nìyẹn, Àṣànà? Ṣé bí wọn náà ṣe fẹ́ pa Pápá Lolo nìyẹn? Because ẹni tó bá ti ń pààyàn, apààyàn ló máa mọ ẹni tó fẹ́ pààyàn. Àṣànà, báwo ló ṣe fi pé bàbá Mohbad fẹ́ pa ẹ́ tí ò bá ti ń ṣe pé wọn náà ti ń pààyàn? Oní bàbá fẹ́ pa ẹ́, ìwọ tó jẹ́ pé wọn ló wà ń bẹ̀ tí tọmọ ìfi kú. Ìwọ ni nọ́ọ̀sì sọ pé ó set òun up. Ìwọ ni gbogbo wọn ń dárúkọ. Ó dẹ̀ sọ pé bàbá fẹ́ pa ẹ́ bó ṣe pa Mohbad. You know what? You lie with your full chest. Tó bá kíyàn kan káàárọ̀ kan wò ta kan tó dá ẹ lóhùn. Àbájọ tí ìyá Mohbad sọ pé òun máa ń rí ọmọkùnrin kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ẹ lójoojúmọ́. Ó ní tóun bá béèrè wá ní mánéjà Mohbad ni. Wọ́n ti sọ fún yín, tẹ bá rí ọkùnrin tó ń bá sùn sẹ́, tẹ bá ka mọ́, á sọ pé àwọn ohun ẹni tó ga jù ní níbi tọmọ ìparọ́ dé. Àwọn òbí kọ́ dẹ̀ ń gbọ́ eléyìí, wọ́n dẹ̀ yìí ń support ọmọ yìí. Ẹ kò jọ mí lójú.
Èṣù bó ṣe burú tó, ó ní supporter, ó dẹ̀ ní lover. So kò jọ mí lójú bá ṣe dálé ayé nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbọ́, tí nǹkan kan bá fi lè ṣe ọmọ mi.
Hello.
Mo ò ní sọ̀rọ̀ sí, mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí kò bá pa ìyá mi máa sọ bí burúkú ni. Tí kò bá pa yín bàbá.
Ẹ jẹ́ kí n tún play.
Hello.
Ẹ máa gbọ́.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí kò bá pa ìyá mi máa sọ bí burúkú ni. Tí kò bá pa yín bàbá. Tí kò bá pa ìyá ẹ máa sọ bí burúkú ni. Títí tí kò bá fi sọ ọmọ mi ìṣẹ̀pá mi. Tí kò bá fi sọ ọmọ mi. Tí kò bá
Ṣe rí pé ìyá Mohbad ò parọ́ tó sọ pé ìyá ọmọ yìí, àwọn wà nínú ilé Mohbad pẹ̀lú bàbá, tó ní ìyá ọmọ yìí ó ń gbé bàbá ṣépè. Òwú tí ìyá gbọ̀n lọmọ ràn. Ìgbà tó ti rí ìyá ẹ̀ tó máa ń gbé bàbá ṣépè tí ò sí nǹkan tó ṣẹlẹ̀, òun náà ló mú effrontery yẹn ló ní tó tún fi pé bàbá with her full chest, bàbá tó mọ̀nà mọ́ ló ń gbé ṣépè báyìí. Tí òun àti ìyá ò bá ti máa ṣépè fún bàbá yìí lójú ayé ọmọ wọn, kò ní máa ṣe báyìí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
fi sọ ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí kò bá fi sọ ìyá wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá tó sọ ìyá tí kò bá fi sọ ọmọ mi. Ẹ bá kọ́ ọmọ ìkọ́kọ́ ní àbí.
Ṣé ń gbọ́? Tí nǹkan kan bá fi lè ṣe ọmọ mi.
Hello.
Ṣé gbogbo yín ti gbọ́? Ẹ ṣé. Mo fẹ́ play voice kan. Mo ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín. Ń bọ̀, ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan fún yín. Ẹ ní sùúrù. Yeah. Ṣé mo pé wọ́n sọ fún wa pé Mohbad wọ ring nígbà tó lọ fún. Okay, I will post the VN on my page. Okay, mo ti gbọ́. Màá post ẹ̀ sí page mi, ẹ má worry. Màá fi ojú bàbá Mohbad sí because everything about that guy, that lady Ashana, ó máa ń disgust me. Ẹ notice pé mi kì í gbójú ẹ̀ sórí platform mi. Ẹ rí pé méjì ni mo gbójú ẹ̀ sí lórí platform mi. Ẹ rántí ìgbà tó lọ join ní Rita lórí Ashana page kan, tá gbé fọ́tò ẹ̀ níbi tó ti ṣọ́yàn lẹ̀ tó wọṣọ pépélé. Ṣé rántí? Ó máa ń ní mí lára láti gbé sí. Mo detest ọmọ ẹ pẹ̀lú passion. Mo kórìíra ẹ̀ gan. Because inú tèmi mọ́, ìkà ló máa nífẹ̀ẹ́ ọmọ yìí. Tẹ bá rí ìyàwó yín àbí ẹ̀gbọ́n yín àbábúrò yín tó nífẹ̀ẹ́ ọmọ yìí tọkàntọkàn, tó ń support ẹ̀, ẹ lọ wo àkọsẹ̀jayé wọn. Ìkà ni wọ́n, apààyàn ni wọ́n. Ìwà tọmọ irú wọn lè wú. Òun lẹ ṣe rí Ìyábọ̀ Òjó, ṣọ́rọ̀ Ìyábọ̀ jọ yín lójú ni. Wọ́n mú Mohbad lọ, wọ́n fẹ́ fi Tanzania, wọ́n fẹ́ fi replace Mohbad. Kò jọ, kò jọ, kò jọ. Wọ́n mú Mohbad lọ, Ìyábọ̀ Òjó fẹ́ fi ọmọ Tanzania, wọ́n fẹ́ fi replace Mohbad. Kò jọ. Kò sẹ́ni tó lè rí bí Mohbad mọ́ láyé. Ìyábọ̀, wàá wá omi lójú òní rí. Wàá wá omi lójú òní rí. Ìyábọ̀, I swear with my living God, wàá wá omi lójú òní rí. Òjò ẹ̀sìn ẹ̀ ti ṣú Ìyábọ̀, ó ṣetán tó máa rọ̀. Ọmọ ẹ̀kọ́ ló ṣẹ̀ mí. I will not talk ill about your son or your daughter. Ṣọmọ pé mo ń gbàdúrà fún gan. Àníyàwó yẹn á ṣe ṣe. Ìyábọ̀, ṣùgbọ́n tó bá wá jẹ́ pé o ṣe òótọ́ láàrin late Mohbad àti Wùnmí, gbogbo nǹkan tí Wùnmí fi, gbogbo nǹkan tí Àṣànà tó fi ojú Mohbad rí pátápátá, àbọ̀gbọ̀, gbogbo ẹ̀ lọ́mọ Tanzania máa fojú ọmọ ẹ̀ rí. Ọmọ ẹ̀ ò ṣẹ̀mí o, àbí ṣe bó sọ pé ọmọ dáadáa làṣànà ló ṣe ń tẹ̀lé, ọmọ dáadáa làṣànà ló ṣe ń fà mọ́ra, ló ṣe ń pàtì ẹ̀, ló ṣe ń pìtì ẹ̀, àbí Ìyábọ̀, ọmọ yẹn á lọ lé ọkọ yẹn 2025 tẹ mú fún ìyàwó yẹn, ah, Ọlọ́run á bá mi fá mi sí i. Ṣùgbọ́n tó bá yẹ pé dáadáa làṣànà ń ṣe, tí ò ṣe pé o fẹ́ máa fàṣànà, o fẹ́ máa fi bá wọn kan jà, bó ṣe ń fi Fọlá Tinubu, bó ṣe fi ń bá Lizzy jà, tí ò ṣe pé o fẹ́ máa fàṣànà, ẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, ẹ̀ ń cash out lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé ìfẹ́ tóòtọ́ ló ní sàṣànà, ìtorí ìwọ gan sọ Ó ní òun màṣànà rí. Onígbà tó dé, ó ní lóòótọ́ Mohbad sọ̀rọ̀ ẹ̀ fún ẹ ìgbà tẹ wà ní London. Ó ní ṣùgbọ́n o ò rí rí. Mi wá mọ irúfẹ́ yẹn to the extent pé ìyá Mohbad gangan sọ fún ẹ pé ọmọ yìí ṣẹ̀ mí sẹ̀, ọmọ yìí fẹ́ bí ń pa mí sẹ̀, ọmọ yìí ṣẹ̀ mí, òtún yìí ń bẹ́. Ìyábọ̀, ò gbọ́ mi. Sórí gbogbo òfẹ́ tó lò ní sàṣànà sẹ́, gbogbo nǹkan tó gbogbo òótọ́ tó ṣe láàrin Àṣànà àti ikú Mohbad, àní ọmọ Tanzania àfojú ọmọ ẹ̀ náà rí, ìyẹn ò ń ṣe pé o. Ṣọwárí irú ìyá ìyàwó tó ń ṣe, irú ìwà tó ń wù fáwọn ọmọ ọlọ́mọ under the pretense of wípé I'm an activist, gbogbo ẹ̀ lójú ẹ̀ máa rí, gbogbo ẹ̀ lójú ọmọ yẹn náà, irú yẹn náà ni ọmọ yẹn máa rí lóbi tó ń lọ yìí. Àbá ti ṣépè ní àṣepè, ó máa yí bíríbírí, ó máa kàn án. Ẹ̀rí pọ́lọ́ ọmọ bó ṣe máa ń ṣiṣẹ́. Ó wò sùsù, ó fún lólórin, ó wò sùsù, wọ́n ń promote olórin yẹn, olórin yẹn á gòkè. Mi fẹ́ sọ̀rọ̀, ẹ ṣe báyìí, gbogbo yẹn ṣe báyìí, ẹ ṣe báyìí. Wọ́n ń pe kinní kan ní karma. Ṣe mọ̀ túmọ̀ karma ṣá? Nǹkan tó bá order ló máa serve. Nǹkan tó bá order ló máa serve. Mo fẹ́ play kinní kan fún yín. Ṣé wọ́n ti pọ́n sọ pé Mohbad àbí wọ́n ní ó ní ring lọ́wọ́? Mo máa play video kan sì kẹ́ bá mi wò tó bá ní ring lọ́wọ́. Ń bọ̀, jẹ́ kí n yí kinní ẹ̀ sílẹ̀. Ń bọ̀. Ok, mo ń bọ̀. Ó dàbí setting kinní mi ni. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ sí setting. There's something wrong with my volume. Mo ń bọ̀, ní sùúrù. Yeah, volume. Ẹ fún mi ní 1 minute. But volume kọ́ kò lè jẹ́ phone, because volume àwọn yẹn ń ṣiṣẹ́ náà. Ok, ẹ jẹ́ ká wò ná, because I don't know what is happening. Mo ń bọ̀. I don't think it's phone, because tó bá jẹ́ phone àbí volume TikTok kò ní ṣiṣẹ́ náà tó bá jẹ́ phone, àbí volume TikTok kò ní ṣiṣẹ́ náà tó bá jẹ́ phone, àbí? Ẹ jẹ́ ká lọ sí ibẹ̀ yẹn padà. I don't know what is happening. Okay. Now, ṣe pọ́ sọ pé Mohbad wọ ring? Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí ni. Ẹ wo, màá wá fi wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo Facebook, ṣe rí ring kankan lọ́wọ́ Mohbad? Ṣe rí ring lọ́wọ́ ẹ̀? Ṣe pé Mohbad wọ ring ń bẹ̀ yẹn? Ẹ tún wo orí stage tó ti ń ṣeré nìyẹn o. Ẹ ti rí. Màá wá fi wọ̀nyí Facebook àti TikTok. Ẹ wo crowd tó wà níbi tí Mohbad ti ń ṣeré. Àṣànà ò wá wọlé, Spending ò wọlé. Wọ́n náà wọ́n jókòó sínú mọ́tò. Kí náà àǹfààní pé wọ́n tẹ̀lé lọ síbi tó ti ń ṣe show? This is Àṣànà tó sọ pé Mohbad máa ń bẹ̀rù. Ẹ wọ́wọ́ Mohbad o. Mohbad ò wọ ring o. Ṣe ti rí gbogbo ọwọ́ ẹ? Ti rí bí tó ti jẹ̀ṣẹ́? Ṣe rí ring lọ́wọ́ ẹ̀? Ẹ bá mi pé yèyé yam and egg. Wọ́n ní Spending sọ pé ring tó wà lọ́wọ́ ẹ̀ ló fi fọ́ glass. Ẹ jọ, ṣe rí ring lọ́wọ́ ẹ̀? Àdà fún yín. Instagram, TikTok, mo ń bọ̀ lọ́dọ̀ yín o. Olúwa ló mẹjọ dá. TikTok, sorry, Instagram, ṣe rí? Ẹ máa wo Mohbad o. Mohbad nìyẹn o. Ẹ máa wo o. Ṣe rí ring lọ́wọ́ ẹ̀? Ẹ tí rí dáadáa o. Ẹ máa rí ibi tó ti di ẹ̀ṣẹ́. Ẹ wo ọwọ́ tó sọ pé fọ́ glass. Spending, make it make sense. Ọmọ kékeré onírọ́. Abájọ náà tó faint ńjọ́ tán ní kó wá rojọ́. Àṣọ act fún wa ni. Spending, ọlọ́wọ́n ọmọ nọ́mbà ilé ẹ̀. Àwa sọ tán, wá náà ń kírun, wá náà ń kírun, òun kírun, òdẹ̀ rántí ọjọ́ àti sùn. Spending, ṣe ti rí? Ẹ máa wo bí tí Mohbad ti ṣó nọ́kùlò. Ẹ máa wo bí tó ti di mic ẹ mú. Ẹ máa wo, ẹ wo. Ṣe ti rí? Ṣe rí ring lọ́wọ́ ẹ̀? Instagram, ṣe rí ring lọ́wọ́ Mohbad? Ṣe rí?
Ẹ wo Mohbad, ẹ wo Mohbad. Tọ́lọ́ba ní kí n fóun ní kí n mú nǹkan kan tí mo fẹ́, màá ní kó bá mi dá Mohbad padà sẹ́yìn, kó bá mi dá padà. TikTok, ẹ jẹ́ kí wá fi wọ̀nyí. TikTok, ẹ ní sùúrù tiyín o. TikTok, ẹ má bínú o. TikTok, ẹ wo Mohbad o. Ah, sorry, sorry, ń bọ̀. TikTok, ṣe rántí pé ìyá, ah, kí ló ṣẹlẹ̀? TikTok, ẹ máa wo o, ẹ máa wo o. TikTok, ẹ máa wo o, ẹ máa wo o. Ah, kí nìyẹn ń sá lọ? TikTok, ẹ máa wo ibi tí Mohbad ti ń ṣeré nìyẹn o. Ó dàbí torí mo ti gbé fọ́tò mi sí, kò ṣó dáadáa. TikTok, ẹ ṣáà try kẹ́ wò ó, ẹ máa rí ibi tí Mohbad ti di ọwọ́ pọ̀. TikTok, ah, ẹ lè rí dáadáa. TikTok, ẹ wò, Mohbad di ọwọ́ pọ̀ ńbẹ̀ yẹn, ó di ẹ̀ṣẹ́ pọ̀. Ẹ máa rí sìn, ẹ máa rí ibi nọ́kùlẹ̀, gbogbo nọ́kù yẹn kò sí ring ńbẹ̀ o. Ẹ wo Mohbad, ẹ máa wo bí báyìí o. Ẹ máa wo, ṣẹtiri ṣe rí ring ńbẹ̀? Ṣe rí pé kò sí ring ńbẹ̀? Ẹ background, ok. Nǹkan tí máa ṣe, máa post ẹ̀ sí wall mi, ṣe gbọ́? Máa post ẹ̀ sí wall mi. Ẹ ṣe, yeah, máa post ẹ̀. But ẹ̀yin tẹ́ rí ṣẹ́ rí tó sọ pé Mohbad tí Spending sọ fún yèyé Yamaneg pé Mohbad fi ring ẹ̀ fọ́ glass yẹn, ṣe pé Mohbad wọ ring bẹ́ẹ̀ yẹn? So number one exhibition yìí lásán, number one irọ́ yìí lásán, ó ti show pé there was no fight. Spending parọ́ ni. Ṣe rántí? Now, ẹ jẹ́ kí n tún play nǹkan kan fún yín. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú, mo ń bọ̀, mo ń bọ̀. Yeah, mo fẹ́ play ibi tí Ìyábọ̀ ti sọ pé Mohbad, ẹ ṣé sis, God bless you. Mo fẹ́ play ibi tí Mohbad ti sọ pé sis, ń bọ̀, sis, tẹ bá ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá lẹ́tà ibi tí Elégùṣì ti disclaim Sam Larry. Ẹ ṣé mà. Ibi ìbá ni Ìyábọ̀ ti sọ pé Mohbad ò kú sí ìta, ìpẹnulé ló kú sí. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ má wọrí, ń bọ̀. Ẹ má gbọ́.
Please, can somebody help me call Seun Kuti? Because this video is for Seun Kuti.
Ok, ṣé mo bí tí mo ti ní problem pẹ̀lú girl yìí? Ìgbà tó mọ̀ ẹ́ pé inú ilé ni Mohbad kú sí, why tó ṣe wá attach Naira Marley pẹ̀lú kú Mohbad? Ṣé gbogbo ẹ ti get nǹkan tí mo sọ ń bẹ̀ yẹn? Ó confirm bíbá pé inú ilé ni Mohbad kú sí. Why tó ṣe wá attach ikú Mohbad mọ́ Naira Marley? Ṣó ti bá wa pé gbogbo àwọn tó wà nínú ilé kó béèrè pé kú wo ló pa? Àbí ṣé wọ́n sọ fún pé Naira Marley ló wọnú ilé lọ pa Mohbad ni? Ó confirm bíbá pé inú ilé ni Mohbad kú sí. Ṣé Naira Marley wọlé wá pa ni? Àbí Wùnmí ló sọ fún ẹ pé Naira Marley ló rán àwọn èèyàn kan wá pa? Ẹ jẹ́ ká gbọ́ kó bá yẹ pé mo fọ́ ọmọ ẹni.
This video is for Seun Kuti.
Mo fẹ́ gbọ́ gbogbo ti Ṣeun Kútì.
Now, I said, please, sir, help me check again, just for clarity's sake. And I responded. I said, I will see to it that they've re-investigated them all again. Then you came up again, and then the next thing. Now, Seun, let me tell you something. Because the first time you did a video that you mentioned my name, you're supporting the very that guy. You said you believe where you grew up from is yabis to yabis. If this one yabi you, yab them, and that's the end. There's a difference, Seun, between yabbing and defaming. Stop twisting words. You can't come out and say, oh, they collected money. Oh, they are doing it for clout. Oh, they are doing, even if you say they are doing it for clout, all that one is still insult. Ìyẹn tiẹ̀ ṣe lọ. But you cannot come and defame my character.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ ṣé sis, God bless you. Sis, ẹ bá mi wo minute tó fi sọ pé inú ilé ni Mohbad kú sí yẹn, because this is a long video, mi fẹ́ play ẹ̀. Yeah, kẹsọ minute yẹn fún mi kí n lè play ẹ̀ bẹ́ẹ̀. Màá ka kíní tí ẹ wo disclaimer tẹ́lẹ́gùṣì ṣe ni ìgbà tí Ìyábọ̀ Òjó sọ pé Elégùṣì mọ, ìgbà tó sọ pé Elégùṣì mọ Sam Larry. Màá gbé disclaimer yìí náà síta. Disclaimer tẹ́lẹ́gùṣì ṣe nìyẹn. Ṣètìrí, ẹ jẹ́ kí n ka disclaimer yẹn fún yín. Disclaimer yìí ò pé 24 hours Elégùṣì ṣe. Why tó ṣe take Elégùṣì ní time ìgbà tó sọ pé wọ́n mọ Àṣànà, àwọn ló ní ọmọ owó Àṣànà, tí wọn ò sáré bọ́ta láti ṣe disclaimer? Why is she going behind the camera to arrest people? Don't forget that his name was in the petition. Ẹ jẹ́ kí n kà fún yín. The Elegushi royal family of Etiosa wishes to put on record the misinformation on the media space involving Samson Erinfolami Balogun, aka Sam Larry. Samson Balogun is not a member of the royal family. Now, why tó jẹ́ pé until gbà tí Mohbad kú lẹ ṣẹ̀ṣẹ̀ disclaim Sam Larry? Because bó jẹ́ rọ́bójò tọ́, Sam Larry wọ́n ló máa ń bá yín gbowó bá beach ń gbà yẹn. Sam Larry Elégùṣì dẹ̀ ló ń jẹ́. Not until ìgbà tí Mohbad kú, Sam Larry Elégùṣì ni Sam Larry ń jẹ́. Ẹ ṣe ti disclaim ẹ̀ ń gbà yẹn. Ìgbà tí Mohbad ti fẹjọ́ sùn pé Sam Larry ó sọ pé ẹ̀yin lẹni kan wá pa òun. Kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí sà. Ọlọ́tún of Ìkàtẹ̀ ló ń sọ̀rọ̀ ńsìn. Ìyá Àkàtẹ̀ of Ìkàtẹ̀ ló ń sọ̀rọ̀, bàbá mi. Kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí, my best friend. Kábíyèsí, kábíyèsí. Mo ń lọ sí Nàìjíríà, mo ń lọ sí Nàìjíríà ní next year lágbára Ọlọ́run. Ṣé ń gbọ́ mi? Mo ń lọ ṣe 50th birthday mi bẹ̀. Ọba Elégùṣì of Ìkàtẹ́ land, àwọn ni father of the day. Mo ti ṣe gbogbo invitation. Ọba Elégùṣì, monarch gan ni máa lò. Mo ti ní kó bá mi sanwó. Mo kàn ẹ̀wọ̀n mọ́ pé látọ̀dọ̀ mi lówó ti wá. Oníkàtẹ́ of Ìkàtẹ́, ìjọ yẹn ni máa joyè mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi lọ, màá send aṣọ fún yín tó bá yá. Ṣe ti gbọ́? Togun togun la máa fi débẹ̀. Elégùṣì of Ìgùṣì land, oníkàtẹ́, yèyé ọ̀tún, yèyé bọ́ba gúnwà of Ìkàtẹ́, ìjọ yẹn ló máa fún mi lóyè mi náà. Elégùṣì, ẹ̀ lè dáwó padà o. Wọ́n ti sanwó full payment tí mo ṣe fún monarch. Mi ní sọ date fún yín kẹ́ má lọ sọ pé kẹ́ má lọ dáwó padà. Ṣùgbọ́n ẹ gbàlejò, ẹ gbàlejò. Oníkàtẹ́ of Ìkàtẹ́ land, yèyé Ìkàtẹ́ of Ìkàtẹ́ ló ń sọ̀rọ̀. Kábíyèsí sà, kábíyèsí sà. So 50th mi, monarch la máa ti ṣe. Má jẹ́ kẹ́ mọ̀ bó ṣe máa ṣẹlẹ̀.